Ara ni mo jẹ́ lórúkọ ayé, èrò ní mo sọ lórúkọ àwọn ìyá mi òṣòro mọ̀nìfìà, agẹrẹgẹrẹ ní mọ̀ọ́rún lórúkọ àwọn ògbóni. Bí mo ṣe wá bọ̀ lónìí, ikú pa ọ́, ikú pa ọ́ lónìí ló gbọ́jọ́ kú rẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, bẹ́ẹ̀ mo sọ.
Ẹbí bọ́ọ̀lù wọn ní kújà ikú lẹ́bi àlàdé pa.
Ìwọ.
Ọmọ ọmọ rẹ wá. Àwọn tó ń lọ wọ́n sọ fún ọ ni.
Ẹ pé kí ni?
Àwọn akọni ní ìlú ìyá akọni bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀mí àlàdé kì í mọ wọn jà ní.
Irọ́ ló gbá. Bọ́ ọ bá ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀, o ò lè pè mí, o ò lè rí pa, torí pé mo mọrúkọ kú. O ò lè pa mí, kú ò ní pa mí lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀, torí agbáyé mọ̀rẹ́fẹ́tẹ́ lórúkọ kú. Àrùn abasọ́mọ̀ làbúrà sùn lórúkọ àrùn. Mo mọrúkọ ọ̀sàsí, kò sí tí ó fi ṣe mí. Ikú parí jẹmọ́sẹ̀. Ara rẹ lẹ.
Ẹ̀rọ mo gbé lẹ́.
Eré kí ni?
Ọ̀dà ló bá wa.
Òun ọ̀bọ.